Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé. Mo kí yín àkú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn wa. Update lórí awuyewuye tó ń lọ nílùú Ìbàdàn lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé. Àwọn ènìyàn pariwo sókè o. Wọ́n ní ṣé ti Sanwó-Olú nílùú Èkó la rí tó ń gbalẹ̀, tó ń gbalé, tó ń wọlé, tó ń gbalẹ̀? Ṣé òun la rí tá à ń pariwo? Wọ́n ní ti Ṣèyí Mákindé, governor ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní tiẹ̀ peléke o. Wọ́n ní tiẹ̀ tú ó tún bù wáyà kó lágbára. Àwọn ènìyàn wọ̀nyí, wọ́n fọ́n síta lánàá òde yìí tí wọ́n pariwo. Bó ṣe gbé banner ẹ̀ sílẹ̀ ni wọ́n ń tẹ̀ lórí, ni wọ́n ń la lọ́ ń la nǹkan mọ́, tí wọ́n ń pariwo pé Ṣèyí Mákindé, má wọlé wa mọ́, má gbalẹ̀ lọ́wọ́ wa. Àwọn kan tiẹ̀ ní ilẹ̀ yìí pé wọ́n jogún ẹ̀ lọ́wọ́ baba ńlá baba wọn ni. Kò wá ṣe ìwọ tó jẹ́ gómìnà ló wàá gba ilẹ̀ yẹn lọ́wọ́ wa. Àwọn ènìyàn yìí, wọ́n pariwo lánàá, ṣùgbọ́n lónìí Ṣèyí Mákindé ti jáde o, torí rally yẹn tún ṣe ń continue, ó ṣe ń tẹ̀síwájú. Ṣèyí Mákindé ti jáde láti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ̀rọ̀ lórí aáwọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni Ṣèyí Mákindé sọ? Ẹ̀yin èèyàn mi, máa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ tún gbọ́ ohun tí gómìnà tún sọ o, kẹ́ ẹ gbọ́ ìdáhùn àwọn ènìyàn lórí ọ̀rọ̀ tí èsì táwọn èèyàn tán fi sí ọ̀rọ̀ tí gómìnà sọ. Máa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Àmọ́ ẹ wá, èyí èèyàn wa, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Sanwó-Olú ó ń wọlé, ó ń gbalẹ̀ nílùú Èkó. Akérèdọ́lù tó kó tó kú, ó gba ọ̀pọ̀lọpọ̀ àìmọye ilẹ̀. Lẹ́yìn Akérèdọ́lù, Ayédatiwọn òun náà tún débẹ̀, tí kòkó tilẹ̀ tí gbogbo ẹ̀ nìyẹn tún wú, tó tún wọlé onílé. Àtúngbọ́ ti Ṣèyí Mákindé nílùú Ìbàdàn. Ṣé tí àwọn tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń jẹ gómìnà yìí ni wọ́n ń jẹ bẹ́yẹn, tí wọ́n dẹ̀ ń gbalẹ̀ wa, ṣé wọn ò ní lé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ nílùú gan lọ sí Kútọ́nù báyìí? Ṣé wọn ò ní sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ nílùú di ẹni tí ò nílẹ̀ mọ́? Kìdẹ́ ń ṣe pé wọ́n gbalẹ̀ yìí, wọ́n ń gbà láti ṣe nǹkan tó dára síbẹ̀ fún àwọn aráàlú. Wọ́n lè sọ pé nǹkan tó dára náà fẹ́ ṣe síbẹ̀ bẹ́ẹ̀ tí irọ́ ni wọ́n fi ń pa o. Wọ́n máa pín mọ́ra wọn lọ́wọ́ ni. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Ìdí tá a fi ń sọ fún yín wípé kẹ́ jẹ́ ká dá dúró. Tá a bá dá dúró, a mọ̀ pé ẹni tá a bá wọlé ẹ̀. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá. Ẹni yẹn dìídì sọ̀rọ̀, ó nígbà tó máa sanwó fóun, ó ní 450,000 wọ́n sọ fóun nílé tán fún bíi 10 million, 11 million kọ́ tí wọ́n wó dànù. Ṣẹ́yìn náà ti rí pé ilẹ̀ yẹn, àwọn ará bí ò fẹ́ fi wúlò fún wa. Ẹ̀yin èèyàn mi, ó kù sí wa lọ́wọ́ o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ já jọ wo fídíò yìí.
Jẹ́ kí anybody kí wọ́n turn this into politics. Bẹ́ẹ̀ni, we should engage truthfully, openly, ká dẹ̀ wá solution sí. Ẹ ní ẹ̀hónú, but ẹ jẹ́ kó turn violent. Peacefully lẹ wá síbí ní tí ẹ wá bá. I can say this to you pé ìjọba yín ní ìjọba yìí. Mi ò ní godfather. I have God the Father and I have you. Ẹ jẹ́ n sọ fún yín, Circular Road almost every 2 weeks. Mo ti meet àwọn èèyàn ní corridor láti Tekiu títí dé Bádékú. I will stop and engage with them. Àwa tí ẹ fi sí inú ìjọba ń bì kò ń ṣàwa la lọ́gbọ́n jù ní gbogbo ìlú, and that is why tí challenges bá wà and there are issues, ẹ jẹ́ ká jọ jókòó ká wò ó. First, Ẹ má jẹ́ kí anybody kí wọ́n turn this into politics. Bẹ́ẹ̀ni, we should engage truthfully, openly, ká dẹ̀ wá solution sí. Ẹ jẹ́ n sọ misinformation tí mo rí pé ó ń lọ nígboro. Ẹ mọ̀ pé I've been on holiday for one month. Ìjọ tí mo dé, I went to the circular road because while I was away, mo ń monitor gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, issues tí ó wà. Mo bá àwọn kan, I think ká tó dé ibi junction tó ń bọ̀ láti Olómi ni wọ́n dúró síbẹ̀. I came down. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní first, ilé àwọn fall sí inú 500 meters yìí, pé bọ̀kù tí ẹ ń ṣe yẹn ni problem. Àwọn kan sọ pé ṣé circular road ẹ ti rí ẹ, rail line gan bọ̀ tó jẹ́ pé a sì jẹ́ lẹ́yìn across over and above the 500 meters. And I stand before you, mi ò ní ìdàtí parọ́ fún anybody, torí pé tí ẹ bá fi Ifá tàn mí jẹ, you voted for me massively, especially ní Ìbàdàn land. So tẹ́ ẹ bá fi Ifá tàn mí jẹ, èmi náà ò lè fi ọ̀pẹ̀lẹ̀ tàn yín jẹ. The 150 meters, ìgbà Gómìnà Lam Adésínà ni wọ́n bẹ̀rẹ̀, wọ́n validate ẹ̀ pẹ̀lú and gazette wà bẹ́ẹ̀, wọ́n validate ẹ̀ pẹ̀lú ìgbà tí bàbá Ládọjà tí wọ́n débẹ̀. Now the 500 meters, ìgbà Gómìnà Ajímọ̀bí ní 2017, 2018 ni wọ́n ṣe gazette yẹn, 2018. I came into government 2019. Ṣe rí n tí mo rí òní pé nobody ló believe wípé during their lifetime circular road will happen. Bẹ́ẹ̀ni, because àkọ́kọ́ award contract for the bridges. I went there, wọ́n ṣe bridge ní iwájú bedroom ẹlòmíì, wọ́n wà nínú circular road yẹn, wọ́n ṣe bridge yẹn, wọ́n sì ń sọ pé no, ṣebí ìjọba ti, how many years ni àwọn ìjọba ti ń sọ pé àwọn fẹ́ ṣe kínní, wọ́n fẹ́ ṣe kínní tí wọn ò ṣe. I have a solution. I have a solution. Ṣe rí the mistake tó wà ní pé àwọn tí wọ́n lọ mark ilé tí wọ́n sọ pé for demolition, we shouldn't have been marking the houses for demolition. Ṣe rí àwé tó àwé yẹn dà tó kọ tó sọ pé ní corridor yẹn over 400,000 houses ló wà ń bẹ̀? It's a lie. Ẹ gbọ́ mi, tẹ bá feel pé irọ́ lèmi ń pa, ẹ jẹ́ ká ṣe enumeration yẹn. Ẹ yan àwọn èèyàn láti ọ̀dọ̀ yín, látọ̀dọ̀ ìjọba, ẹ ṣe enumeration yìí. Ṣẹ́rí, there are places, ibi tẹ́mi náà lọ ni, there are places where the 500 meters wà free, kò sí anything bẹ́ẹ̀, and there are places tó jẹ́ pé the 150 meters ó wà even densely populated. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. So the solution ni pé first, ẹ ti ẹ̀ jẹ́ ká mọ̀, nobody is demolishing anything. I ask them, freeze whatever it is tẹ́ bá ń ṣe. Ntí mo ń gbọ́ látọ̀dọ̀ yín sì ni pé ẹ fẹ́ circular road, ṣùgbọ́n ẹ fẹ́ corridor. Àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọba yín ni, ìjọba yín ni. Ibi tí corridor yẹn tí ó bá ti wà densely populated, á integrated sínú, á integrated. Ibi tí ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ̀yin tó bá jẹ́ pé politician yín níbí, Ẹ̀yin tó bá jẹ́ politician ni yín, this is not time for politics. A nílùú mi ta lè lọ, a ní state mi ta lè lọ. It is a solution that we must all find together. I promise you, ní inú 500 meters yẹn, àwọn ilé tó bá wà ń bẹ̀ tó ń stand right now, none will be demolished. But there will be, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, there must be no further development láìsí planning ní corridor yẹn. Ẹni tí ò bá tí ì kọ́lé tó sọ pé òun nílẹ̀ níbẹ̀, torí pé circular road ń bọ̀, òun fẹ́ lọ máa sáré kọ́lé yẹn sí kí wọ́n má kọ́ ọ. Àwọn ilé tó bá ti wà ń bẹ̀ right now, hear it from me, none of it nínú outside 150 meters yẹn will be demolished, none. Ẹni tó bá ti wà ń bẹ̀. So ẹ má jẹ́ kí anybody sọ pé ẹ bàbá tẹ ní pé wọ́n mú wọ́n gbé omi ẹ kìíní. It won't be my intention pé kó jẹ́ pé tí màá fi san oore tẹ́ ẹ ṣe láti mú wa wá síbí ni pé to cause harm to you. I will always look out for the welfare and well-being of the people of Oyo State. So ẹ yan àwọn èèyàn nínú àwọn communities yìí, ẹ jẹ́ ká jọ jókòó, a jọ ṣe. Ẹni tó lóun ò lọ síbi iṣẹ́, part of the reason tàbí ń ṣe circular road òní káwọn ọmọ wa lè ríṣẹ́ eventually o. Some of it, you have industries in there. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ talẹ̀ níbẹ̀, ẹ̀yin land grabbers, àjọ wọ ṣòkòtò kan náà ni. If you are a land grabber, mo mọ nǹkan tí ó ṣẹlẹ̀ ní Àjíà. Some of you, àwọn land grabbers ni wọ́n sponsor àwọn kan, but for genuine people, tẹ́ ẹ bá nílé níbẹ̀, kò sẹ́ńtà demolish ilé yín outside of the 150 meters corridor. Anybody tí ilé ẹ bá exist lónìí, you will be integrated into the development tí a ní ní corridor yẹn. And finally, finally, let me tell you again, ẹ̀yin lẹ ní ìjọba yìí, and myself as your governor, I will always look for your well-being. But the law is also the law. You must be law abiding because no government. Àwọn kan fẹ́ wá protest bí lónìí. N táwọn yẹn fẹ́ wá protest fún ni pé àwọn fẹ́ development. Tí everybody bá pàdé bí, a lè má lè control n tá ṣẹlẹ̀. Just as you have the right láti protest, other people náà ní right láti protest. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe. Ọlọ́run ò ní jẹ́ kí n lose ẹnìkankan nínú bíi. Ẹ lọ sílé, ẹ sọ fún wọn, àwọn èèyàn yín, àjọjókòó ni. I cannot tell you níbí pé.
Olè! Olè! Wọ́n ti gbà tán. Olè! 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 Olè!